Hello, my beautiful people. My name is Princess. This is Yoruba American Comedy. It's all about counseling, advert, Yoruba culture, American culture, and broadcasting news. Tonight, what I have for you is all about how we take good care of ourselves and the things that's going on on the street, Africa, and everywhere. So the first thing I'm going to talk about is when you close your door in a gas station or in a shopping center. But first of all, let us give glory to Almighty God. Father, Lord, we thank you. We thank you for every damn thing. We thank you for this time. We thank you for your protection, your blessing all over us. Daddy, thank you, thank you, thank you. Thank you. You cannot thank you finish. Let's get started. Yeah, number one is close your door, your car door, when you're about to buy the gas at the gas station, and make sure you close the door, I mean the door by the driver's side on your right side. Always close this door, because anytime you are busy pumping gas into your car, another person can open that door and take your bag away, or they can steal anything over there. It happens a lot. Or maybe when you go to the gas station, I mean when you go to the shopping center, make sure you close your door. You know, sometimes when you are about to put everything you buy into the boot and your door is still open. No, don't do it. Make sure you keep the door closed before you go to the back and start putting your things into the car. Please, very, very important. That is number one. Number two, when you order food and you call Dosh, is it Dosh Dash, Door Dash or Door Dash or Dash Door, whatever they call it, I don't call them. So tẹ́ bá ti pè wọ́n, if you call them and they bring your food, some of them, they eat out of that food. Don't worry. I think what we need to do now is that we need to talk to the restaurants people. Make sure you use the package that nobody cannot open, the sealed one. So when they bring it to the owner, the owner is going to use the knife to open it before they can start eating that food. So by the time they are doing that, anyone that is ready to carry food all over, disposal or dispatcher, whatever they call them, they cannot open it because that thing is dangerous. Most of them will eat out of it and they spit on it. You know, it is dangerous. That is number two. Number three, wọ́n ta fruit ní store lọ́dọ̀ wa ń bí ni ò kì í ṣe ní Africa, ní US or whatever. I think it's US, kò ń ṣe Nàìjíríà, kò mi mọ̀ ti London, mi mọ̀ ti Canada. Àwọn fruit a máa ń rà yẹn, bóyá orange ni, bóyá pepper ni, bóyá ọsàn, wọn ò kì í léso nínú. Eléyìí tí ò kì í léso nínú máa ń kọ four number. Any number tó bá ti bẹ̀rẹ̀ láti four tàbí tó last sí four, don't pick it, don't buy that. But anyone tó bá ti bẹ̀rẹ̀ láti nine or tó end sí nine, àwọn ọsàn yẹn máa ń ní èso nínú. Ìyẹn ni ọsàn gidi tó kì í ṣe eléyìí tán kàn tán gbìn lánàá tó hù lénìí. Can you imagine kéèyàn gbin ọsàn ní ọjọ́ 2 kó dẹ̀ bẹ̀rẹ̀ sí di kó di mímu? So irú ìyẹn ń sìn, ẹ má rà yẹn. Anything ẹ bá fẹ́ rà, bóyá pepper ni o, garden egg ni o, anything fruit tó bá ti rí number four, don't pick it. Go and pick the one with number nine. Number nine one is agric one, I mean is the real one, but the number four is agric one. Àwọn yẹn ni 2 days, 2 day gestation náà ń pè ní. Mo ti ń gbàgbé agric mi. The 2 day gestation nìyẹn. Kí a ó ti hù, ó dẹ̀ ti gbọ́mọ pọ̀n, ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ́. So ẹ má ṣe yẹn. So another thing I want to talk about is red meat. Àwọn red meat, ẹ máa máa jẹ ògúfe dáa. Ẹ má jẹ pork o. Ẹ mọ̀ pé pork gangan fúnra ẹ̀ olóòórùn ni, ó ń jẹun nínú whatever, kò sí nǹkan tí ó lè jẹ àti aràn àti gbogbo ẹ̀rínrún ni. So but àwọn ewúrẹ́ yẹn, wọn kì í jẹrú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Green lewúrẹ́ máa ń jẹ. Òun lewúrẹ́ ṣe dáa ju gbogbo àwọn àti àwọn àgùntàn, sheep.
Green náà máa ń fún wọn. So it's good for the body, it's good for your blood, most especially if you are anemic or you are sickle cell patient or maybe you are carrier or something like that. Red meat is good for you, but not too much. Remember, it cannot digest easily, so that is why you will not eat much, kó má ti lọ damage àwọn organs tó yẹ kó lọ oúnjẹ kíákíá, torí tí ò bá tètè lọ, dàbí pé ká kó òkúta sẹ́nu ẹ̀rọ ata sí gbàgbàgbàgbàgbà, ó máa já, ó máa gé gbogbo ẹ̀rọ ata yẹn dànù ni. Example nìyẹn o. Ká má tí wàá sọ pé ẹran ara èèyàn, because ńgbà tí ò lè lọ yẹn ò bá lè lọ tó nǹkan míì, àwa bẹ̀rẹ̀ tí ẹ bá jà fàfàkùfà sára wa. So ká máa make sure pé à ń jẹ ẹja àti ẹran ògúfe yẹn. Ó da, ẹran ògúfe dáa gan lára, very very good. It's goat meat, it's goat meat, it's fine, very very good, but not too much. Then sugar food, ẹ jẹ́ ká reduce ẹ̀. Ẹ bá rí i pé èmi náà ti ń já díẹ̀ díẹ̀ nsìn, ọ̀nà fún ó lágbára. But sugar food, mo ń try láti stay away from sugar food. Mo lè jẹun gidi tó wù mí, máa jẹ́, máa yó, bóyá lẹ́yìn ìgbà bá fẹ́ tí n bá gbàwẹ̀ tán ni o, or láì gbàwẹ̀ o, màá jẹun tó dáa, bóyá ẹ̀kan lójúmọ́. Bá dẹ̀ dalẹ́, màá kàn ra jẹ nǹkan díẹ̀ sí i. Tí wọ́n pé mò ń jẹ ẹ̀mẹ́ta lójúmọ́ ni, màá ti tóbi jù báyìí lọ. But ẹ̀kan lójúmọ́ bá máa jẹ, jẹ gbogbo ẹ̀ kó pọ̀, then kó wá fún ní time. Tó bá máa lọ sí bed, má jẹ, kàn lè jẹ, mu snacks, mú kékeré èso, jẹ́ kó lọ sí bed. Ó dáa, ó máa jẹ́ kó lose weight. Kò dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ ń sáré kiri títí bí ẹni tí tó fẹ́ lọ máa sá marathon. Ó dẹ̀ lè ṣe exercise inú ilé ẹ̀. Ó bá dẹ̀ lè sáré kiri, good luck. Bẹ́ẹ̀ má lọ sáré dépò tó máa tún lọ tún wọ́ ẹ lọ. You see something, you say something. Kò sẹ́ni tó máa see something nígbà tó bá ń wọ́ ẹ lọ. Má jẹ́ kí wọ́n máa hàn tètè ajé orógo. So kò yẹ ó yà ṣe kó exercise mọ́ nínú ilé ẹ. Exercise orí iṣẹ́ àti wàásù, wàá máa gbápá, wàá máa gbẹ́sẹ̀, wàá máa nà lọ, wàá máa nà bọ̀, wọ́n náà máa jó left, right, left, right. Or kó rìn káàkiri compound ẹ lẹ́yìn ilé ẹ, o lè pòyì ilé ẹ lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin, wọ́n náà dé ewúrẹ́ nìyẹn. Ewúrẹ́ á máa pòyì rẹ́rẹ́rẹ́. Bọ́dí wò bá pòyì, body máa continue grow ni. Olúwa kàn di ẹ máa gbọ́ àmọ́ ẹ bàlàǹtí yẹn kò ní shape mọ́. Láti di tóbìnrin ò ní shape, kò dáa. Mo ṣe tó yìí, ó dà pé mo ṣe ní shape díẹ̀ bí àyè díẹ̀ sì kù síbí, shape wà bẹ́ẹ̀. Jẹ́ kí shape díẹ̀ wà bẹ́ẹ̀. I'm telling you this. So ó yẹ ká máa sọ tọrọ fúnra, má dẹ̀ jẹ́ ó pọ̀ jù, má tóbi jù. Tó bá ti di pé títóbi ti ń pọ̀ jù, heart ò ní ráyè ṣe boom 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 boom. Ìyẹn gan-an ni the main kọ̀lẹ́ wọ́n. Tó bá dẹ̀ ní cholesterol, má lọ tún sanra mọ́ cholesterol. Ìwọ̀n cholesterol ìwà one wàhálà, ara sísan another second wàhálà. So méjèèjì bá lọ papọ̀, ó parí. Á di pé ẹ̀jẹ̀ ò ní lè circulate dáadáa. Kò ní rí bẹ́ẹ̀ o. Ẹ̀jẹ̀ wa circulate dáadáa, á sùn, á jí láyọ̀. Bẹ́ẹ̀ fún heart yẹn ní àyè láti ráyè ṣiṣẹ́ gbùm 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 gbùm. Má jẹ́ kọ́ra ó di lọ́wọ́. Tọ́ra bá pọ̀ jù, kò dáa. So ẹ rìn káàkiri, ẹ jẹ àwọn nǹkan tó ṣe ṣókí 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 tó máa dáa ṣe. Ẹ má lọ gbé abọ́ rice kan, no. Rice díẹ̀, ẹ̀wà díẹ̀, ẹ̀fọ́ díẹ̀, ẹja, ẹran. Kẹ́mi sọ pé àwọn yẹn pọ̀ ju rice gan lọ, kẹ́ wàá gbé lura. Ẹ bá dẹ̀ mọ̀ pé ẹ yó, ẹ mu ọsàn sí. Torí ngbà mí èmi náà bá rí i pé rice yẹn ò kò lọ bó ṣe yẹ kó lọ, ẹ mú ọsàn or kẹ́ mú banana kẹ́ jẹ sí, ẹ yó níwọ̀nba. So another thing tún nìyẹn. Then watermelon tán ṣe ń sìn, wọ́n ní ká ṣọ́ra fún. Bóyá ibi tán gbìn sí ni ó ti contaminate ni o, bí kòkòrò lójó contaminate ni o, kọ́ lọ́ọ́ ṣàánú wa. Watermelon ṣe jẹ lásìkò, stay away from watermelon. I heard that wọ́n ní wọ́n fi colour kan sí pé tí wọ́n ti fi tissue nù, tí ó bá ti, if you use a tissue to wipe it up and the tissue change the colour, throw that watermelon in the garbage. That means they put coloring, they use coloring To plant it, or maybe they inject coloring inside, and you may be thinking it's a good watermelon. So throw in the garbage. It's not good. It's good, not good for your heart. It's not good for your body, most especially àwọn táwa ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀ báyìí. Àwọn nǹkan bẹ́ẹ̀, don't do it, don't do it. Nǹkan tó bá fẹ́ jẹ sẹ́nu ara ẹ̀ níwọ̀nba jẹ́ kó wà okay, then make sure pé ó jẹ́ nǹkan tó neat, tí ṣe nǹkan tó máa wọ́ ẹ lọ sí hospital. Once in a year, make sure you go to the hospital and do the what is it called, annual physical. It's good. Wọ́n á ṣe obìnrin, wọ́n á ṣe pap smear fún wọn, wọ́n á ṣe mammogram fún wọn, wọ́n á run gbogbo blood work, wọ́n á gbé ìtọ̀ ẹ̀ pàápàá síta, wọ́n á gbé wọn lab. Kìíní ìdí rẹ̀ number 2, wọ́n gbé wọ lab. Number 3 nìyẹn, wọ́n á gbé wọ lab, wọ́n á lọ yẹ̀wò bóyá ó ní kíní nínú, bacteria nínú. Ẹ dẹ̀ máa deworm lẹ́ẹ̀kọ̀ọ̀kan, at least ó kéré ju oṣù 3. Combantrin sì wà ń bẹ̀. Ewé kan wà tí àwọn ìyá wa máa ń lò fún wa nígbà tí wọ́n wà kékeré, wọ́n á fi gún, wọ́n á gún iyọ̀ mọ́. Tẹ bá mú tán báyìí, tá a bá jáde lọ síta, kíní burúkú máa ń jáde nídìí ni, a máa bẹ̀rẹ̀ sí ní jí pátá sẹ́gbẹ̀ẹ́ báyìí ní ẹgbà ẹwọ ọmọ yìí o, kíní kan fún kan jáde nídìí, everybody máa máa sá kiri. It's common when we were young. Kò sí ẹni tó wà ní set mi tí ìyá wọn ò kí ń lorú kíní yìí fún. Wọ́n á ti lè mú báyìí, má dúró sáàrin èrò ni o, wèrè yìí máa máa bọ̀ báyìí ni a máa wọ́n kò yàgbẹ́ kó jẹ́ òní dúró nù di o máa sá dìde nídìí ẹ̀ lórí ìgbẹ́ yẹn ni pé o ti ya wèrè yẹn jáde. A lot of people, ó dẹ̀ máa wá wọ́rọ́wọ́ bẹ̀ tí ń sìn wọn ò jẹ́ orí bẹ́ẹ̀ mọ́. Tó bá lo Combantrin, ó máa ti lọ gbogbo ẹ̀, á ti blend ẹ̀ mọ́ ìgbẹ́, so kò kàn máa yà wọ́rọ́wọ́ ni ò ní rí. Ìyẹn làwọn oògùn tó ń tà ń sìn. Tẹ bá lo tìbílẹ̀, make sure pé you are around where your husband at home or your husband, wife at home, so that kò má lọ máa sá kiri inú ilé ńgbà tí kinní bá pọ̀ tó bá yọ ọ́ bọ̀. So do the medical one, kàn bẹ́ẹ̀ fi sí kó throw in the garbage, kan flush ẹ̀ dànù. Kíní yẹn funny o, ó funny bàjẹ́. Tó bá ti dọwọ́rọ̀ ìrọ̀lẹ́ bá àwọn kéékèèké yẹn, ìyá wọn máa ní ẹ̀hẹ́n, bàbá mi mú, bá mi mú, bá mi yẹn náà máa pariwo fò ẹ yọ o, ẹ bọ́ fà yọ, kind of things. But nísìn kò rí bẹ́ẹ̀. Tó o bá deworm, o máa máa sick. You need to deworm. Tó o bá deworm, ikùn ẹ ò ní tóbi. Tó bá deworm, o ò ní máa nítọ́ lẹ́nu ní gbogbo ìgbà. Tó bá deworm, ẹ̀dọ̀ ò ní máa rìn ẹ́. Tó bá deworm, o ò ní máa gbẹ jù láì ṣe pé bóyá o ẹlòmíà jẹ oúnjẹ bàṣẹ́, ó sì máa máa gbẹ. Àwọn worm yẹn ló ń jẹ oúnjẹ tó ń jẹ. Bọ́n ṣe ń jẹ náà mu ẹ̀jẹ̀ náà mu omi náà mu gbogbo ẹ̀ papọ̀. Ẹlòmíì dẹ̀ máa kúkú sanra, ikùn ẹ̀ wá ṣe betemu, ẹ̀rẹ̀kẹ́ náà lọ báyìí lọ báyìí, àtọwọ́ betemu betemu. Kí ní burúkú yìí náà ni. Tètè ya deworm. The first thing láàrin ní lára ọmọ ènìyàn